Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ló dé? Kí lolóyè Sunday Igbòho ṣe tẹ́ ẹ fi ní kó fìlú lẹ̀? Kí ni ọmọ Adéyẹmọ ṣe tẹ́ ẹ fi jẹ́ wọ Nàìjíríà wá mọ́ o? Lẹ́yìn ìgbà tí olóyè Sunday Igbòho, èyí tó jẹ́ ṣe pé ó dúró wípé kí Fúlàní má pa wá lórílẹ̀ wa, èyí tí àwọn Fúlàní tí wọ́n sì ń dá láṣà lásìkò yìí nígbà tí òṣòlè Sunday Igbòho ń lé ẹ̀rí wípé àìsílẹ̀ ológìní ní ilé fìdílé èkúté. Kí ni olóyè Sunday Igbòho ṣe? Kí ni ọmọ Adéyẹmọ ṣe tí ẹ fi ṣe mẹ́yìn odi tẹ́ fẹ́ kó wọ̀lú Nàìjíríà yìí? Ṣé torí òṣèlú yìí náà ni? Jẹ́ mo wá fẹ́ fi yé yín o wípé gbogbo ohun tẹ́ ẹ pé olóyè Sunday Igbòho ṣe tí ẹ fi tì í mẹ́yìn odi, ó ṣèwọ́de nílẹ̀ yìí, kò pààyàn, kò sí láburú, kò sì kó nǹkan jagun kọ́ra, nítorí wípé jẹ́jẹ́ lọ́mọ Adéyẹmọ ń lọ ní tirẹ̀. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí hàn yín o, kẹ́ ẹ rí bí àwọn ẹ̀yà míì tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò bí wọ́n ti ṣe ń ṣe ní tiwọn, tí wọ́n sì dìhà ògùn, tí wọ́n dìhà gbogbo àwọn nǹkan ìjà olóró mọ́ra, tí wọ́n yan fandafanda. Àsáìdòkúbọ̀ mo fẹ́ fi fọ́nrán ẹ̀ hàn yín tí wọ́n ṣe láṣegbé. Ó sì jẹ́ pé ńgbà tó lórí akáyín ọmọ Yorùbá ni wọ́n ṣàkàrà gungun, tí ó sì jẹ́ ṣe wípé bíi bẹ́ẹ̀ náà olóyè Sunday Igboho kò dìhà ogun. Ṣùgbọ́n lẹ́nìí ẹ̀rí bí a ṣe ń jẹ Yorùbá òun la ṣe ń fọ́n tó tó. Olóyè Sunday Igboho sì lè wọ Nàìjíríà. Ìjọba Nàìjíríà, ẹ jẹ́ ká fọ́nrán yìí kí a máa fi èrò wa hàn sórí ìkànnì yìí lórí tí àjọ ń sọ yìí àti tá a bá rí tá a bá wò.
Dem don dey come, sir.
Mesa ipaka gua, ipa ina mekopua. You never see the vice.
The chief Obiakpo. Hey. This will cost more here the following week.
Finally, Bakabote.
Níbo wá pàkàbọ̀tẹ̀. Wala wala mẹ́jọ asa ifo wọn àpèrè yẹn.
Yes, anagote boye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.